Gbọ́dọ̀ fẹ́mi rẹ̀ bẹ́ẹ̀ dà láyé. Alánà ẹ̀fọ́ ní tòkúrẹ̀. Alánà ẹ̀fọ́ ní ti pẹ́pẹ́yẹ. Lọ́nà òkú díẹ̀ ni àwọn ò ní tó mú. Ejò yín sì ń wọ́wọ́ wọ́ ọkọ̀. Ẹ̀ ní délé pé.
Ojú ò bá gbà láàjọ fún un, kò sí kankan ní wọn tẹ́ ẹ̀ bá ń bí. Ní ọkọ̀ọ̀kan tí ó dálẹ̀. Ó tó bá wù yín ní kẹ́ ẹ fi mí sẹ́mi tá a pa yìí. Ẹ lè fẹ́ mí mi bí o. Èmi fúnra mi lè para mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. Ìwé kẹ́ ẹ pàyà mi àbí kẹ́ ẹ pàyàwó mi kí fojú ẹbí mi.
Àgbẹ̀ ọba ọba kílókíló mi. Ọba kòkòrò bí. Àwọn òbí rẹ̀ bàrà.
Ẹ̀yà ká lọ ẹ̀yẹ́. Wọn ní mọ́bìnrin kan tí ò ní ìrántí ọ̀lẹ́bí kan lọ bí òkú mi ọmọdé lọ́wọ́ mi tó ti rí.
Ọmọ ẹyẹ tó sún ọ sì ń bá alájọṣepọ̀ lójoojúmọ́.
ọmọ Ọgbọ̀pọ̀ ni.
Ọgbọ̀pọ̀ lẹ́nu rẹ̀ ọ̀dà náà kan oyún inú rẹ̀ wá kọ́.
Ẹyọ jẹ.
Kẹ́mi ẹyọ jẹ.
Ìgbà mẹ́rin lójú ní déèyàn.
Ọ̀sà orí yóò dá owó mi lẹ́nu ó ti èmi mo ṣiṣẹ́ owó mi abẹ́wọ̀ ṣàkóso wọn.
Baálé Máyọ̀ máyọ̀. Àríkẹ́ odò ṣàlónì nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ bẹ́ẹ̀ ni odidi ńlá lónìí o tí sóbìnrin ògbóni.
Àfi ní forí ewu.
Bẹ́ẹ̀ni.
Àwọn abuké ní rẹrù òòṣà láìsọ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi dẹ̀yìn nílẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pọ́gbọ̀n bẹ́ẹ̀ lẹ́ẹ̀fọ́ rí mi lórílẹ̀ ilẹ̀ ní ìbá ń pa gbogbo. Ẹnà dáadáa tó bá kú wọn yín lọ́wọ́ ń sọ fọkọ rẹ̀ pàwọ́ la pa. Ẹ ṣe yẹ fún kí ló tún fi lọ́ṣẹ̀ ẹ pa lọ́sẹ̀ jẹrẹ. Ẹ gbọ́
Agbára bí àdá o, ó yà sàdáwó rẹ lẹ. Mo bí kò sọ́lẹ̀.
Ẹ gbẹ́jú ẹ̀ lọ́wọ́ lọ́wọ́. Àjàdí, kí ló wá débẹ̀?
Àṣé àjẹ́ ni o.
Tí mo bá jàjà Àjàdí, ṣé mo fi pọ́ láàmú? Ẹ̀ẹ́dùgbàlẹ̀! Ẹ̀ẹ́dùgbàlẹ̀! Ìlàjà kẹ̀sí ìdìbò ẹ̀kú iná ni ó ju ọ sẹ́mi ló bá wí bá ọ. Òyìnbó lè sùn kí ni ó ṣẹlẹ̀? Ikú pa ọ́ lónìí. Ayé ìkẹ́ ọmọ aládé tí ẹ tọ́ lórí ìyàwó lónìí. Ògùn ni mo sọ bẹ́ẹ̀.
A lè fi pamọ́ ẹ̀sìn rodò, a lè fi pamọ́ lómi, kò sì sí tẹ́ẹ̀sì.
Báyìí, Òde ní ẹlẹ́bàtì yẹ yètè, ó yà mí ó gbé jẹ̀pà mi, ó torí àmàlà bá wọn gbé kúrọ̀ yọ, ó torí iyán bá wọn gbọdọ̀ kò ní wọ.
Èmi ni. Má pè mọ́ mi kàn.
Àti ń dèdè.
Ó kì í pọ̀.
Ọmọ oúnjẹ tó o nífẹ̀ẹ́ sí jù, ìwọ̀n ọbẹ̀ tó máa gbádùn jù, mo ti sè é lẹ̀ jẹ́ Ẹ̀fọ́ odò.
Kárí ọsùn tẹ.
Bẹ́ẹ̀ ni ewé lè náà ni
alábẹ́ ńlá ni. Ẹ̀gbọ́n mi ẹbí lè rè pé wọ́n mú pa bẹ́ẹ̀ni àti ẹ̀bá jọ wà nílé nígbà tí ẹ̀ ń gbé kankan rí. Omi ọmọ ṣàní ṣùgbọ́n.
Ọmọ mi ò gbọdọ̀ kú. Ọmọ yẹn yẹn kìlọ̀ fún un. Lọ́wọ́ ká mi ti káyé mi tí wọ́n bá sì fi wọ́n mọ ẹranko sán ní ìfi sọ́mọ ènìyàn. Ọ̀ká òsì ní bẹ̀rẹ̀ rẹ̀ kó bọ̀wọ̀ bẹ́ńtẹ́ nira. Ṣé orí àyẹ̀kú ní fèyí o? Ọ̀ká ni kò fẹ́ gbé sápò aṣọ. Lẹ́nu ojú ká yàbẹ̀ o. Èmi bẹ̀ǹbẹ̀ tutù lẹ́yìn, ó gbóná ní ìwé. Èmi jí kànlù kan pa, ọ̀pá kan wò kan yè. Wọ́n bá wí bẹ́ẹ̀. Ẹ mẹ́ni ẹkọ̀, ẹgbẹ́ ọba dúró kó wá dòwò, ó mọ̀ pé tìlẹ́lẹ́jà ta. Ó ti pagúnugún òtún kágúnmọ́, apánamọ́gbọ́lọ́pàá òní kọ́sù. Kí lè dúró wò? Ẹgbẹ́ wọ̀rọ̀ síta tọmọ wèrè tó lọ bí.
Ní kí ni ó ṣẹlẹ̀? Ẹ omi wá ní ọmọ rẹ.
Ẹ má kò fún mi wá.
Yẹ́ mo ní ìrọ̀ yàrá.
Alẹ́
Omi kúkú bàbá kí ọ̀sẹ̀ àwọn ọgbọ̀n sábẹ́ oògùn. Ogun ní bọ́mọ lórí ọmọ kékeré fún ọ̀rọ̀ fún ní bẹ́ẹ̀ gbàgbà láyé. Òjò sí òmìnira kòkòrò àti gbàgbà yóò bàrà kan bàrà ká. Ǹjẹ́ ọ̀rọ̀ mbẹ́? Omi ni omi wọ́n kúrú làkúrú wọ́n làkúrú kúrú lọ́jà àgùn. Gbogbo lórí aláǹgbá òní kọjá àrùn òfin tàbí àwọn ọ̀rọ̀ rẹ̀.
Ẹ wo bí o, ikú tá a fi pa nìyí o. Ẹ bá lóògùn lára kó fi. Ó bá rí i pé ẹ bá jùbọ̀.
Asọ́dẹ asọ̀dẹ asọ́dẹ ló bílẹ̀, ilẹ̀ ló bí àràrá, àràrá ló bí agbẹmisara, agbẹmisara ló bá gidigba, àrò gidigba ló bí èmi àti ọmọ mi kọ́lá dàfẹ́ bàbá náà lọ́wọ́ pa síbi àpàdé níbi tó yọ tán. Awọ wọ́n ní wọ́n mọ̀ débi ó ti fàbẹ́rẹ́ gún láti òsì lámà. Bẹ́ẹ̀ ni wọ́n wọ́n jẹ́ni tó fi ṣètò ẹ̀fà ń sẹ̀mẹ̀ tí ò gbọ́dọ̀ dànù.
Coming soon on Okiki Premium TV.